Gbogbo abiyamọ káàkiri àgbáláyé ni mo bá sọ̀rọ̀. Ẹ ní fọwọ́ yín báyìí ní fi gbókun ọmọ sí i. Gbogbo alágbára tó lọ dúró dè yín ní kòríta àṣeyọrí, tó ní pé táwọn ọmọ yín bá ti fẹ́ ṣoríire, yálà ó tó kẹ̀rẹ̀tẹ̀ jẹ wọn mọ́, òun fẹ́ fi kó òjijì bẹ̀ yín wò, òun fẹ́ rán àìsàn sínú ayé yín láti òní lọ́sẹ̀. Àṣẹ tọ́jọ́ fi ń yọ, àfẹsẹ̀ òun fi ń ràn, ọwọ́ Ọlọ́run ló dà. Mo pàṣẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, mo tẹsẹ̀ bọ bàbá ta bàbá mi, mo tẹnubọ ẹ̀jẹ̀ Jésù gẹ́gẹ́ bí ikọ̀ tí bá jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, irú ẹ̀dá bẹ́ẹ̀ kàn kéde ikú ẹ̀. Oníṣẹ́ ikú tó ń fi kú wọn ayín kiri, tó fẹ́ dúró dè yín ní kòríta àṣìṣe rere, tó ní pé kẹ́ má rí nǹkan rere ṣe, pé orí wheelchair lẹ ti máa jẹ wọn mọ́, pé lórí ibùsùn orí ilé ìwòsàn lẹ ti máa jẹ wọn mọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ kó jáde láyé fún yín. Ẹni tó wá ti fi ra ẹ̀jìn nítorí yín, tó lóun lágbájá ọmọ lágbájá, kì í ṣojú òun lẹ ti máa jẹ wọn mọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá yẹ pé àbí nípa ti obìnrin àbí tó nìyẹn látà fi ṣe abẹ gbé jáde, tó fira ẹ̀jì, tó ṣe lú ìlérí báyìí, tó dá májẹ̀mú báyìí, ìlérí rẹ̀ yẹn kó ṣe lórí ayé ẹ̀, kó kéde ikú ẹ̀. Mo ní the next 7 days, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò ní kíje ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń fi iṣẹ́ ibi wá yín kiri, wọ́n máa fún wọn lọ́kọ̀ ilẹ̀ ìwọ̀sùn. Tó bá nígbàgbọ́ nú àdúrà yìí, ó máa ṣiṣẹ́ fún ẹ. Ọlọ́run á dáàbò bo àwọn ọmọ ẹ, ò ní ṣòwò ṣọ́ọ̀tì lórí ọmọ. Fi ṣọwọ́ sáwọn èèyàn méje, kó comment, kó like, kó dẹ̀ subscribe.